Hello, ẹ̀yin èèyàn wa. A kú Sunday ní o. A ṣe ọ̀pọ̀lọpọ̀ Sunday láyé o. A ní fi ìtọ́jú òní yìí ṣàṣemọ́. Agbára Kristi ọba ìyanu tó ní wá. Amen. Ẹ ṣé gan ni. Ó dẹ̀ ṣe mí láánú. A bá Dáre Melody, a bá kẹ́dùn ìyàwó ẹ̀ tó kú. Ó sùn, a ní sọ pé ó kú. Ó sùn nínú Olúwa. Ó sùn, bẹ́ẹ̀ ni, ó sùn nínú Olúwa. Ó sùn nínú Olúwa. A bá Dáre Melody kẹ́dùn pé kí ọjọ́ kó jìnnà jìnnà rere, kó jìnnà rere o. Ká má rí irú ẹ̀ mọ́ o. Ọjọ́ kó jìnnà síra wọn, ká má rí irú ẹ̀ mọ́. Lágbára ẹ̀jẹ̀ Jésù Kristi Olúwa wa. Amen. Amen. Wọ́n ní torí ìgbà tá a gbọ́, kò tí pẹ́ jù náà tàbí ṣé àná ni, recently, àná ni àbí àná ni mo ṣe gbọ́ níjẹta pé ìyàwó Dáre Melody ó jáde láyé. Very fine woman, very beautiful woman. Doyin Onanuga. Sùn re o. Sùn re láyà Olúwa rẹ o. Jẹ́ n kọrin tá máa ń kọ nígbà tá wà ní torí ká ṣáà ní colleagues ẹ̀ ní wá, colleagues Dáre Melody. A kọ fún pé, "Má sùn lọ o, Adédoyin má sinmi. Forí lé aya olùgbàlà rẹ. A fẹ́ ọ ṣùgbọ́n Jésù fẹ́ ọ jù. Sùn re, sùn re, sùn re." A fẹ́ ọ ṣùgbọ́n Ọlọ́run ẹlẹ́dàá ó fẹ́ ọ ju àwa lọ. Torí orin Tọ́pẹ́ Àlàbí, ó ní, "A fẹ́ kó lọ, hey, a fẹ́ kó lọ níwòyí kẹ̀. A ò fẹ́ kó lọ bí àdágbére kíní kan níwòyí o. A ò fẹ́ kó lọ." Bẹ́ẹ̀ ni, a ò fẹ́ kó lọ. Ṣùgbọ́n Ọlọ́run wa, ó mọ ohun tí àwa ẹ̀dá kò mọ̀. Òun ló fi ju gbogbo wa lọ. Òun ló fi ṣe secret ju gbogbo àwa ọmọ ẹ̀dá lọ. Dáre, Ọlọ́run á tú ẹ nú. Olúwa á tú ẹ nú. Ẹ̀mí mímọ́ á tú ẹ nínú. Torí kò sí bá ṣe lè pàrọwà fún ẹ. It is Holy Spirit that will console the difficult hearts. Ọlọ́run á ju agbára Sátánì lọ. Ọlọ́run á dá àwọn ọmọ ẹ sí o. Àwọn ọmọ tó fi sílẹ̀, Ọlọ́run á bá ẹ wò wọ́n. Lágbára Kristi Jésù Olúwa wa. Amen. Ẹ̀yin èèyàn wa, ẹ ṣé tẹ fi ń tẹ́tí sí wa. Àwọn ìròyìn tá tún gbọ́ lówurọ̀ yìí lónìí. Bó ti ẹ̀ jẹ́ pé Nàìjíríà, k'Ọlọ́run jẹ́ kó rọ̀ wá, kó dẹ̀ wá lọ́rùn. Wọ́n ní Tinubu bó tún ti minimize economic ti Nàìjíríà. Ṣé àti ẹ̀dúpẹ́ kó tiẹ̀ yára ẹ̀ ní sense? Torí nígbà tó fi travel out lọ sí London, wọ́n tún lọ sí Paris àbí níbo náà ló lọ. Ó lọ refresh brain ẹ̀, ó lọ settle brain ẹ̀, pé ó lọ set, bó ti ẹ̀ jẹ́ pé ó lọ sí, ó lọ settle brain ẹ̀ náà ni ẹni tó lọ sí ìwòsàn. Gbogbo ẹ̀ náà, àjà papọ̀ náà ni ó lọ settle brain ẹ̀, ó lọ refresh brain ẹ̀ láti mọ nǹkan tó fẹ́ sọ fún, tó bá dé, láti mọ nǹkan tó fẹ́ ṣe fún àwọn ọmọ Àwọn kòkòrò ajẹnirun tó kó jọ sí House of Representatives àti House of Assembly. Kọ́lọ́run kó gbà wá nú ẹ̀. Àti oṣó àtàjẹ́ náà kúkú ń kó papọ̀. Ọlọ́run ló mọ̀ déédé. Torí tí ó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ wo bá ṣe ń suffer ní orílẹ̀-èdè yìí. Àtoṣó àtàjẹ́ àtẹmẹ̀rẹ̀ àti gbogbo ẹlẹ́bọ lóògùn. Èwo ni irú nǹkan kan? Gbogbo àwọn tó ń ṣe ìpàdé ibú, tó ń ṣe evil, evil, evil spirit náà fi ń control wa ní Nàìjíríà. Tógo bá ń jẹ́ ti Jésù, Ọlọ́run á ju wọn lọ. Ó tiẹ̀ ti jù wọ́n lọ. Torí kò sẹ́ni tó ń ṣe ibi tó gba yìí. Ibi náà ló máa bá, àfi kó ya jáwọ́. Àfi kó ya tètè jáwọ́ torí Ọlọ́run sọ pé òun ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀, bí kò ṣe pé kí ẹlẹ́ṣẹ̀ kó ronú pìwàdà. Bó ṣe dé, la gbọ́ pé àwọn láti ìgbà ìjọ́ tó ti bẹ̀rẹ̀, tó ti fi law yẹn lẹ̀ pé tóun bá tún travel àbí òun lọ sí ìrìnàjò àbí anywhere tóun bá ń lọ, òun ò fẹ́ security ju 15 lọ fúnra òun. Can you imagine? Mélòó la mọ̀ pé ó ń gbé tẹ́lẹ̀, tó ń kó, tó ń tẹ̀lé tẹ́lẹ̀, tó máa ń kó tẹ̀lé ara ẹ̀ tẹ́lẹ̀? Níbi tí wọ́n ti ń embezzle owó wa pé kí wọ́n tí ẹ ná owó wa, tó bá tún tán a tún lọ ya. Ká fi gbèsè lẹ̀ fún àwọn tó máa san. Lórúkọ Jésù, a ní san gbèsè tá a mọ̀ díẹ̀ ò tá a jẹ inú ẹ̀. Wọ́n lẹ́ tó bá jẹ gbì ló máa kú gbì. Àwọn tó ń jẹ gbèsè, tó ń ṣe gbogbo ìbàjẹ́ lẹ̀ fún àwọn tó ń lérò pé wọ́n máa suffer. Àwọn náà ni Ọlọ́run máa dárí gbogbo sufferness yẹn padà sí lórí lágbára Kristi ọba ìyanu. Ṣé ẹ ti gbọ́ bẹ́ẹ̀ yẹn? Nítorí náà, ó ní òun ti minimize ẹ̀. Ó lé 15 ní kó máa tẹ̀lé òun, máa jáde sí. Ó ní Shettima, òun fún Shettima ẹni márùn-ún péré ló gbọdọ̀ máa tẹ̀lé. Security tó máa máa tẹ̀lé Shettima máa jáde. Tí tòun tó jẹ́ president, 15 ní tòun. Èyí tó máa máa tẹ̀lé vice president, that is Shettima, five. Àwọn five security ni kó máa tẹ̀lé lọ sí anywhere tó bá ń lọ. So ó ti ń economize expenses tó ń lavish ní Abuja ní orí oyè wọn tó láwọn ń ṣe. Wọ́n ń tanra wọn. Ibi tó ń náwó sí náà mọ̀ tó ń náwó sí. Eléyìí just, is it just a camouflage? Ẹ jẹ́ ká wò pé camouflage ni. Ó lóun ti economize. Ó try. Ó ní but tí anybody wọ́n bá tún jáde pé wọ́n lọ fún message, wọ́n fẹ́ lọ síbí, wọ́n fẹ́ lọ sígbá, wọ́n fẹ́ lọ sáwo, wọn ò gbọdọ̀ gbé mọ́tò ju five, three. Wọ́n ní mẹ́ta, mọ́tò mẹ́ta ni kó máa tẹ̀lé wọn. Wọn ò dẹ̀ gbọdọ̀ gbé ju mọ́tò mẹ́ta lọ láti reduce cost of expenses ní Nàìjíríà. Can you imagine? So ọ̀nà tó fi sọ gbogbo yẹn tí Tinubu fi minimize tó cut ẹ̀ short short bẹ́ẹ̀ yẹn ni pé kí ni kó oúnjẹ bá lè wà Nàìjíríà kọ́ nìyẹn. Gbogbo owó tó ń lavish, tó ń ṣe gbogbo ẹ̀, tó ń ná ìnákúnàá, pé kán reduce ẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Ó ti ẹ̀ dá. Ìyẹn náà dá. So ní gbogbo àwọn ministers tó kù, wọ́n gbọdọ̀ rí sí gbogbo báṣubàṣu owó Nàìjíríà tó ń ná anyhow. Ẹ̀yin èèyàn wa, ṣé ẹ tún rí ìyẹn gbọ́? That is a good news. Tẹ́mi bá tún wáyé, a tún gbọ́. Kọ́lọ́run kó rán wa lọ́wọ́. Kó túbọ̀ kó sí Tinubu nú o, kó tó sí bàbá Tinubu nú kó lè change. Ó ti mú ẹyẹ bọ̀ lápò, ká ṣáà dúpẹ́ pé ó ti ẹ̀ ọgbọ́n tí ń circulate gbogbo brain ẹ̀ díẹ̀díẹ̀. Pẹ̀lú bó ti ṣe ń reduce àwọn bẹ́ẹ̀ náà ló ṣe máa reduce owó petrol fún wa. Bẹ́ẹ̀ ló máa ṣe reduce gbogbo hardship tó kó wa sí ní Nàìjíríà. Ọlọ́run á bá wa reduce gbogbo ẹ̀. Ẹ̀yin èèyàn wa, ẹ bá wa share, ẹ bá wa like. Ṣókí. Wọ́n ní tọ́rọ̀ ọ̀rọ̀ tí wọ́n ní ọ̀rọ̀ kékeré Ó ti dà, ó ti di tọ́ ọlọ́gbọ́n. Ọlọ́gbọ́n á mú ìwọ̀nba ọ̀rọ̀ yẹn, á mú ṣẹ. Tẹ bá dé comment section, ẹ lọ bá wa add ẹ̀ sí. Orúkọ Jésù, etí tẹ fi ń gbọ́ wa ò ní di o. Agbára Kristi. Bye. Thank you. Kẹ́ bá share, kẹ́ bá like, kẹ́ dẹ̀ bá subscribe. Jésù Olúwa wa. Amen.